Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Báwa náà ti wà lákòótó àwọn àjọ DSS. Ẹ̀yin olórí àwọn àjọ EFCC, Abdulrasheed Bawa, tí wọ́n suspend lánàá òde yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ, ó suspend ẹ̀ wípé tó ṣe tó gẹ́ ó lẹ́jọ́ jẹ́. Kíá àwọn àjọ DSS wọ́n pè é kíá bá a ṣe ń sọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ àwọn àjọ DSS. Àwọn àjọ DSS kàn tiẹ̀ sọ, wọ́n ní kò ságídí o, ó wá bá wa lọ́fíìsì wa o. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí làwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa rẹ̀? Mo tún ti gbé dé, ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ fún wa o lórí bó ṣe ń lọ. Ọ̀rọ̀ dójú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lánàá òde yìí kì í kàn tí ẹ fẹ́ ṣèròyìn mọ́ wípé ẹni tó jẹ́ olórí àjọ àwọn àjọ tó ń rí sí ìwà àbàjẹ́ àti ìṣòwò ìlú kúmọkùmọ ní Nàìjíríà, ìyẹn àwọn àjọ EFCC, Abdulrasheed Bawa, tí ààrẹ Tinubu tó sọ wípé tó jáwé gbélé ẹ̀ fún lálẹ́ àná, ó ti wà lẹ́yìn àgọ́ àwọn àjọ DSS o. Bẹ́ẹ̀ ni àwọn àjọ DSS wọ́n confam, wọ́n ní ẹni tó kàn tí ẹ̀ jẹ́ agbẹnusọ wọn, wọ́n ní àwọn ti gbọ́ pé ààrẹ ti ṣe kíni, ó ti jáwé gbélé ẹ fún wípé máa lọ ná, a níwádìí tá a ṣe lórí ẹ, ṣùgbọ́n kọ́kọ́ máa lọ indefinite ni, wípé àmọ̀gbà tá a kì ọ́ padà o. Wọ́n ní kíá tí ààrẹ suspend ẹ wípé Báwà wà máa lọ, wọ́n ní kíákíá làwọn àjọ DSS náà ni wọ́n pè é wípé Báwà ó yá, máa bọ̀ ń bì, máa bọ̀ ń bì, wọ́n bọ̀ ń bì. Àwọn àjọ DSS kàn tiẹ̀ sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ wọn, Afunaya, ìyẹn Peter Afunaya, ó sọ̀rọ̀, ó ní tòótọ́ ni o. Ó ní báwọn kàn tiẹ̀ ṣe pé kò kàn tiẹ̀ kò ságídí ń tiẹ̀ o, kíá ó ti wá sọ́fíìsì àwọn ní kíákíá. Kódà wọ́n ní nǹkan bíi ọwọ́ aago 9 kọjá díẹ̀ lálẹ́ àná ló dé sọ́fíìsì àwọn. Kódà ń tá a gbọ́ ni wípé àwọn àjọ DSS wọ́n ti ń pọ̀ ń fún torí lánàá nígbà tí wọ́n jáwé gbélé ẹ̀ fún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ròyìn àtẹ̀jáde tó jáde láti ọ́fíìsì ẹni tó jẹ́ secretary síjọba àpapọ̀, wọ́n kọ bẹ̀, wọ́n ní weighty allegation, òní wí ẹ̀sùn ńlá ni wọ́n fi kàn án. Wọ́n lẹ́sùn tí wọ́n fi kàn Báwà tó jẹ́ ọ̀gá àjọ DSS, wọ́n ní ẹ̀sùn kànjànkànjàn ni o, pé kì í ṣẹ̀sùn kékeré. Wọ́n nítorí ẹ̀ làárẹ̀ ṣe sọ fún wípé ah ah ah, wá máa lọ, ọ̀ lè wà ń bì ká la fẹ́ ṣèwádìí ẹ̀ náà, ọ̀ lè wà ń bì o, wá máa lọ, wá máa lọ. Wọ́n ní kíá làwọn bá jáwé gbélé ẹ̀ fún wípé máa lọ. Mọ́tẹ̀sí jáwé gbélé ẹ̀ fún làwọn àjọ DSS náà bá pè é. Wọ́n ní bí wọ́n sì ṣe pé wípé kọ̀ọ̀kan tí ẹ̀ kò já ń pátá, kò ṣe nǹkan kan, wípé kódà ọwọ́ aago 9 kọjá díẹ̀ ló dé sọ́fíìsì àjọ DSS lánàá nílùú Àbújá, tí wọ́n ní wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé kódà ńbẹ́ńbẹ́ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n ń pọ̀ ń fún, tí wọ́n ń pọ̀ ń fún. Oríṣiríṣi ẹ̀sùn òun ni wọ́n ti kà, wọ́n ní báwa ṣe ti bí, báwa ṣe tọ̀hún. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, èmi lè confirm ẹ̀ fún wa lórí ìkànnì wa ń bì wípé báwa ń bẹ lọ́dọ̀ àwọn àjọ DSS nílùú Àbújá o, níbi tó ti ń wò kàn wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé gbogbo tó jẹ́ ọ̀pọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá, lọ́jọ́ Friday tó kọjá, lààrẹ Tinubu ló suspend Emefiele. Emefiele, ó suspend ẹ̀ wípé ìwọ náà ò lẹ́jọ́ jẹ́. Ẹ mọ̀ ìgbà tó suspend Emefiele, àwọn èèyàn tún ń béèrè wípé ta ló kàn, ta ló kàn tí wọ́n tún fẹ́ suspend o? Alẹ́ àná ló kan gbogbo ayé ku wípé Báwà náà ló kàn o, wọ́n sì ti suspend Báwà náà. Ìbéèrè táwọn èèyàn tó wá ń béèrè wípé lẹ́yìn Báwà, ta ló kàn báyìí tó tún máa lọ? Tẹ́ ẹ bá ń gbọ́ eléyìí ó lọ láwú, ta ni ó tún lọ láwú báyìí? Ọlọ́gbọ́n ó dùn tó. Àwọn èèyàn wá ń kan sára, àwọn èèyàn ń kan sára sára ẹ Aṣíwájú Tinubu. Wọ́n ní a lérò wípé ààrẹ ó lè gbé gbogbo ìgbésẹ̀ tí ó ń gbé yìí. Àwọn èèyàn kàn tiẹ̀ sọ, wọ́n ní ṣe ní gbogbo àwọn tí ààrẹ wa tí ń kọlù yìí, ṣé kò ní lẹ́yìn báyìí? Ẹ̀yin èèyàn, ẹ máa comment. Àwọn èèyàn ní gbogbo àwọn tí ààrẹ Tinubu ń kọlù yìí, wípé àwọn cabal ńláńlá ni, wípé àwọn cabal wọ́n máa fight back, wípé ó yẹ ká síwájú òtẹ́ díẹ̀díẹ̀, wípé ó ti ń tẹ̀lẹ̀ yẹn gìrìgìrì jù. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ṣé ń tẹ̀lẹ̀ gìrìgìrì jù ní ti ń ṣẹlẹ̀ yìí? Ẹgbọ́ ṣó ti ń ṣe níwájú? Ẹgbọ́, ṣé kánjú ìkánjú ni bàbá fi ń ṣe, àbí ìgbésẹ̀ tó yẹ kí bàbá wọn gbé ni wọ́n ń gbé lójú ẹsẹ̀? Ẹ̀yin èèyàn, máa comment, ẹ máa fi èrò ọkàn yín, ẹ máa fi sábẹ́ fídíò yìí, ẹ dẹ̀ máa share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa. Lẹ́yìn Báwà, Àgá àjọ àwọn EFCC. Ẹ gbọ́, ta ló tún kàn? Ta ló kàn? Ẹ bá mi bí, ẹ máa bá mi dá mi lóhùn. Ẹ gbọ́, ta ló tún kàn tí eléyìí máa lọ láwú? Ta ni ó tún lọ láwú? Àwọn kan sọ wípé Malami ni, àwọn kan sọ wípé Mele Kyari tí NNPC ni. Àwọn èèyàn sà ń dárúkọ àwọn èèyàn. Ẹ gbọ́, lọ́dọ̀ tiyín, ta ló kàn? Èwo ni ó tún lọ láwú báyìí? Àní àwọn èèyàn kan mọ̀, àwọn èèyàn tí ń change ohun o. Kódà àwọn Obidient gan, gbogbo ni wọ́n ti ń pa ọ̀dà wípé àmọ́ wípé bàbá yìí mean business báyìí o. Ẹ gbọ́, ta ló kàn? Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń pín kó máa dọ́dún èèyàn, kó máa dé gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn wa. Emefiele ti lọ ń tiẹ̀, ó di láwú. Bákan náà, báwa náà ṣe kí ni, òun náà lọ láwú. Ta ni ó tún lọ láwú? Ẹ wo, mo kàn ní kí n tún sáré fún wa ní update ni wípé òun náà tún ti wà lọ́gbà àwọn àjọ DSS. Bó bá jẹ́ pé àkọ́kọ́ tí ìrètẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa ní lórí YouTube, ẹ má gbàgbé, ẹ subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ tan notification bell yín, ẹ tàn án lẹ̀. Bó bá dẹ̀ jẹ́ pé lórí Facebook náà lẹ ti pàdé wa, tẹ́ ti lórí ọ̀fẹ́ tẹ́ ń wo tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ má gbàgbé láti follow wa lórí Facebook. Bẹ́ẹ̀ bá ti follow wa tán, notifications yín náà, ẹ ṣe kí ni, ẹ tàn án lẹ̀. Tẹ́ ẹ bá ti tàn án lẹ̀, bàbá tí àwọn update yẹn bá ti ń jáde, ẹ̀yin gan lẹ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ mọ́ gbádùn gbogbo àwọn update yẹn. Ẹ wo, ẹ share ẹ, ẹ jẹ́ ó go viral. Ó ti wà lọ́gbà àjọ àwọn DSS o. Èmi kàn ní kí n mú wá ní o.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń.